Àwọn arúgbó ni.
Bá mi yà mọ̀ jọ.
Màá sẹ̀lẹ̀
Máa sọ fún lórí rédíò. Wọ́n pé Monday lè máa wá ní àbí Tuesday, àsọ fún lórí rédíò. Ẹ lọ ní sùúrù. Gbogbo nǹkan tí ó
Tiẹ̀ ní wàá yá.
Hey! Hey! Ẹ máa kọrúkọ yín lẹ́ ń ta lọ́hùn.
Ṣe rí, a máa bá yín sọ lórí rédíò ọjọ́ tẹ̀ máa padà wá. A dẹ̀ máa a ti mọ gbogbo yẹn tẹwà bí oúnjẹ tá a kó wá kò tó.
Mo record Ẹ mú ìjà wọn.
A máa kó wá sí i. Àwọn tó dẹ̀ ń fún wa, ó máa fún wa sí i.
Fẹ́ send ẹ̀ sí.
Àwọn ẹgbẹ́ tó ń kó wọ́n tó kó wá là kú fún.
Wọ́n jẹ́ professional.
A máa bá wọn sọ̀rọ̀ pé ebi ń pa àwọn èèyàn. Àdèsọ́kùn ìjọba náà wọ́n á fún wa lóúnjẹ sí i tá a máa fún gbogbo
Social kìnnìún ní pẹ̀lú ọ̀ ẹ̀nà.
Ẹ Ọlọ́run wà pẹ̀lú yín o. A ò ní kú ní gbogbo àìsàn yìí o.